Dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti fi ọwọ́ òsì júwèlé fún àwọn agbábọ́ọ̀lù, àwọn adarí ayò tí iye wọn tó 14 nínú ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe kùnà láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ó ti yẹ àti bí ó ti tọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbésẹ̀ tí wọ́n kéde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá lọ́jọ́ Ajé pé ìgbésẹ̀ náà wáyé látàrí bí ẹnu ṣe ń kun àwọn adarí ayò rẹfúrí ti ìdíje NPFL orílẹ̀-èdè Nàìjíríà jù lórí àṣemáṣe tí wọ́n ṣe ní gbogbo ìgbà, àti pé gbogbo àwọn adarí ayò rẹfúrí tí ọ̀rọ̀ náà kàn ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé wọn lórí. Ìgbìmọ̀ tí àjọ NFF gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ náà sọ di mímọ̀ síwájú pé àwọn yóò dúpẹ́ tí àwọn bá rí gbogbo fọ́nrán níbi tí àwọn adarí ayò rẹfúrí ti ṣe àṣìṣe náà, àti wípé àwọn ìṣẹ̀lẹ̀ yìí ló ti ń wáyé sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé tí àwọn bá rí fọ́nrán tó fi mọ́ ìṣẹ̀lẹ̀ ibi tí adarí ayò rẹfúrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Remo Stars àti Bendel Insurance tó wáyé ní pápá ìṣeré Samuel Ogbemudia ìlú tó wà ní ìlú Benin lọ́jọ́ Àìkú Sunday. Ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré lawn tennis ti WTA tọdún 2023 tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 9 dọ́là ló ti wá sí òpin lọ́jọ́ Ajé, níbi tí agbábọ́ọ̀lù obìnrin Iga Swiatek ti mú ipò kíní lẹ́yìn tó fi àgbà hàn akẹgbẹ́ rẹ̀ Jessica Pegula pẹ̀lú àmì ayò 6-1, 6-0 ní ìpele àṣekágbá final. Swiatek ló léwájú nígbà tí ó gba owó rọ̀gbùrọ̀gbù tí iye rẹ̀ tó mílíọ̀nù 3 sókè dọ́là gẹ́gẹ́ bí ẹni tó mú ipò kíní níbi ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré WTA, nígbà tí Pegula gba owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 1 gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré tó mú ipò kejì níbi ìdíje náà. Iga Swiatek ló kọ̀ láti fìdí rẹmi lójú ọ̀nà láti dé ìpele àṣekágbá final níbi ìdíje bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré WTA láti rí pé òun gba ife ẹ̀yẹ kẹfà nínú ọdún 2023 àti 17 lápapọ̀. Bákan náà ló tún jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré láti gba ife ẹ̀yẹ WTA lẹ́yìn Petra Kvitova tó gbà á lọ́dún 2011. Ògbóǹtarìgì akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Sir Alex Ferguson ló ti rọ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ṣe sùúrù pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag lásìkò yìí, kí wọ́n sì má kánjú láti fi ọwọ́ òsì júwe ilé fún akọ́nimọ̀ọ́gbá náà. Alex Ferguson ló mẹ́nuba ọ̀rọ̀ yìí níbàámu bí wọ́n ṣe ń finá mọ́ akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bó ṣe ń fìdí rẹmi ní gbogbo ìgbà. Ferguson ní kò ní tọ̀nà àti pé kò ní ní ìtumọ̀ lásìkò yìí láti lé akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag lọ, àti pé Erik ten Hag ló ní ohun àmúyẹ láti mú àyípadà ọ̀tun bá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló ti bá ìyà pàdé lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 3-0 tẹ̀léra wọn kí wọ́n tó jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lópin ọ̀sẹ̀ tó kọjá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Mauricio Pochettino ló ti ṣe àlàyé ọ̀rọ̀ ìdí bí àwọn ṣe kó bẹ̀rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur lálẹ́ àná láti rí i pé wọ́n pàdánù fún ìgbà àkọ́kọ́ níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL ti sáà yìí. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò 4-1. Pochettino, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà, sọ ọ́ di mímọ̀ pé àwọn àṣìṣe tí àwọn ṣe atọ́kùn Rẹ̀ fún àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ṣe okùnfà àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ṣe dáadáa ní ìbẹ̀rẹ̀ ìṣẹ́jú 15 ìfẹsẹ̀wọnsẹ̀ náà, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sì kùnà láti rí ọwọ́ mú lásìkò náà. Àṣeyọrí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní alẹ́ àná nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ló ti mú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bọ́ sí ipò kẹwàá pẹ̀lú àmì 15 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 11, pẹ̀lú ìwòye ìfẹsẹ̀wọnsẹ̀ tó kọ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City lópin ọ̀sẹ̀ yìí. Àwọn ikọ̀ ajínigbé tí wọ́n jí Luis Manuel Diaz, bàbá agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool Luis Diaz gbé, ló ti ń béèrè fún ìdánilójú ètò ààbò tó péye láti yọ̀ǹda bàbá agbábọ́ọ̀lù náà lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ yọ̀ǹda ìyá rẹ̀ Berancas tó jí gbé ṣáájú lọ́jọ́ 28 oṣù kẹwàá ní orílẹ̀-èdè Colombia. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Colombia, ELN, ló ti sọ di mímọ̀ lórí ọ̀rọ̀ náà pé ìdádúró díẹ̀ tí ikọ̀ ọmọ ológun àti ọlọ́pàá yóò wáyé lórí ọ̀rọ̀ náà níbàámu láti má fi ẹ̀mí bàbá náà wéwu ní àhámọ́ àwọn ajínigbé pẹ̀lú àwọn ohun tí wọ́n ń béèrè fún. Bákan náà ni wọ́n ṣe ìlérí láti dóòlà ẹ̀mí bàbá náà láìpẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Agbábọ́ọ̀lù Luis Diaz, ọmọ orílẹ̀-èdè Colombia, ló ti ṣe àfihàn àròkọ ọ̀rọ̀ pípè fún òmìnira bàbá rẹ̀ tó kọ sábẹ́ aṣọ rẹ̀ lẹ́yìn tó gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Liverpool ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton lọ́jọ́ Àìkú Sunday, ìfẹsẹ̀wọnsẹ̀ tó parí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.